Ìrẹwà ló ń gbé. Àjàní ń gbé ní ìlú Ìrẹwà. Bí Àlàní bó ṣe lọ sílùú Ìrẹwà nìyẹn lọ́dún yẹn lọ́hùn láti lọ wo ọ̀rẹ́ rẹ̀. Nígbà tó dé ìlú Ìrẹwà ló bá kanlẹ̀kùn. Ó kanlẹ̀kùn Àjàní kókókó, tánú o. Àlàní bá sọ̀rọ̀ látẹ̀yìn ilẹ̀kùn, orí rẹ̀ ò pé. Ó jẹ́ sílẹ̀kùn fún mi. Bájàní ṣe gbọ́nu lé, ó rẹ́rìn, orí òpònú ara rẹ̀ àtijọ́ yìí ó ṣe wá ń bọ̀ wá lé mi. Àjàní sílẹ̀kùn, ó rọ́rẹ́ rẹ̀, wọ́n dì mọ́ra wọn gbàgì. Ọ̀rẹ́ àtijọ́, inú wọn dùn, wọ́n rẹ́rìn. Àjàní ló bá mú ọ̀rẹ́ rẹ̀ wọlé. Ọ̀rẹ́ mi, wọlé wọlé wọlé. Ah, ojú tó rí ẹ di gbó. Bí Àlàní ṣe wọnú ilé, bẹ́ẹ̀ náà lórí ọmọ Àjàdí tó wá pàdé rẹ̀. Ah, bàbá bàbá bàbá, gbàgà, ẹ káàbọ̀. Níyàwó Àjàní náà ló wá pàdé Àlàní. Àjàdí ó sọ fún Àlàní wípé ọ̀rẹ́ mi, kí ló jẹ? Ohun tó bá wù, ohun tó bá gbé wá ń jẹ. Kíákíá Àjàdí ó di lọ gbé ẹmu wá, ó fún ọ̀rẹ́ rẹ̀, wọ́n kọ́kọ́ mu ẹmu. Lẹ́yìn ìgbà náà wọ́n wá ṣẹ̀ wá jọkà. Ìyàwó Àjàní ó ti lọ ro ọkà. Kí ni mo sọ pé ó rò ó?
Ọkà.
Ó ti lọ ro ọkà fẹ́lẹ́fẹ́lẹ́ tó gbóná. Wọ́n jẹ, wọ́n sì fi ẹran, wọ́n fi ẹran òkété àti ọ̀yà wọ́n fi jẹ. Ìgbà tán jọkà tán, àwọn méjèèjì wá ṣẹ̀ wá tẹ́ pẹpẹ ọ̀rọ̀. Àlàní ọ̀rẹ́ mi, ìyàwó rẹ̀ ń kọ́, ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ náà ń kọ́. Bí Àjàní bó ṣe béèrè ọmọ lọ́wọ́ Àlàní, Àlàní mí kanlẹ̀. Kí ni mo sọ pé ó ṣe?
Omi kanlẹ̀.
Inú rẹ̀ bàjẹ́ ni ló fi mí kanlẹ̀.